Dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, mo kí yín. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín, ẹ bá mi tẹ aago kékeré yẹn, subscribe button, ẹ bá mi click sórí ẹ̀, so each time tí ààrẹ bá ní show, ẹ máa rí direct. Mo bẹ̀ yín, ẹ bá mi click sórí subscribe button. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lẹ́nìí, ó kéré gan. Ah, brother mi Balógun Èkó sọ̀rọ̀. Ah, mo máa like nǹkan tí màá yẹn sọ o. Gbogbo ọ̀rọ̀ ẹ̀ ló máa ń mọ́gbọ́n wá, but eléyìí, a lot of point wà ń bẹ̀. Ẹ jọ, ẹ farabalẹ̀ kẹ́ wọ́n fídíò yìí. Mẹ́ta ní ìpele mẹ́ta. Mo rí i pé wàhálà tó ń lọ lẹ́kọ̀ọ́ yìí, èmi ò mọ̀gbà tó fẹ́ sinmi o. Tẹ bá rí sìn, àwọn kan ti tún jáde, wọ́n ní mánu ọ̀kan lọ́mọ kan ní chairman Lagos State Transport kìnìún kan, RT something. Èmi ò understand àwọn oṣù onímọ́tò. Mo wá rí i pé ọba kábíyèsí gbà fún Balógun Èkó jà fún authority, wọ́n deny kíní ẹ̀ pé àwọn ò mọbi tó ti wá bọ̀. Ìgbà tí mo wá rí show tí Balógun Èkó ṣe, mo rí pé bàbá yẹn, brother mi yẹn, ó mú a lot of point wá. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ àfarabalẹ̀ ká wò ó, ẹ jẹ́ àjọ gbé ọ̀rọ̀ yìí yẹ̀ wò, nítorí nǹkan tí à ń fojú kékeré fò dá ní Èkó. Èkó ló di gbogbo Nàìjíríà, gbogbo ẹnu mo máa fi ń sọ. Èkó làwa ti ṣoríire. Àwa lè jọmọ Ọ̀yọ́, àbọ̀ à ń claim Èkó tó rà pẹ́ lẹ́kọ̀ọ́. Owó tí mo fi dé ìlú òyìnbó, Èkó láti rí. Tá a bá dẹ̀ rí nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, tá a bá sọ̀rọ̀ sí ajẹ́pọ̀ báyìí jẹ́ ní olúwẹ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ yìí pé Èkó nílé fọmọ Ádámọ̀, ìyẹn tí kádàrá ẹ bá bá bẹ̀ mu. Ìbàdàn nílé fọmọ Ádámọ̀. Rasheed Adé ti kọ́ níyẹn ti pẹ́ o. Ó níyẹn tí kádàrá ẹ bá bá bẹ̀ mu. Tí kádàrá ẹ ò bá bá bẹ̀ mu, lọ bí tí kádàrá ẹ wà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ yìí, ẹ̀yin ìjọba, bàbá mi Sanwó-Olú, ìwọ ló lágbára Èkó o. Bóyá kò dẹ̀ bá bá bàbá sọ̀rọ̀ lókè. Eléyìí ti ń di kinní ẹ àti rí tí ọba Àjàfó ti sọ̀rọ̀. Mo ráwọn group kan tó tún gbé kan jáde tán ní ọ̀kan lọ́mọ kan, òun náà ní kinní. Kí ló dé tí kinní rí báyìí, nígbà tó yẹ pé ẹni tá a sì ń sọ tó jẹ́ tèkó Tàfáségò tí wọ́n ti nawọ́ ẹ̀ sókè, tó lu ọmọ gangan ti nawọ́ ẹ̀ sókè? Ẹni tó wá nawọ́ ẹ̀ sókè kò yé wa, bóyá another chairman fún local government kan lẹ́kọ̀ọ́ ni. Ẹ jẹ́ kó yé wa, èyí tẹ́ ẹ bá mọ̀. Ẹ̀yin ẹlẹ́nu màrímà shop tẹ́ máa ń sọ̀rọ̀ yìí pé ká lọ wá ṣẹ́ṣe, mo máa like máa fún yín lésì ń bì. Brother mi kan sọ, ó ní kí n lọ wá ṣẹ́ṣe. Mo dẹ̀ ti dá lò lábẹ́bẹ̀ bọ̀. Mo tún fẹ́ sọ fún ẹ sí pé iṣẹ́ tèmi ń ṣe nílùú Amẹ́ríkà tí mo wà yìí, mo lè fi bọ́ ẹbí ẹ márùn. Mi ìfẹ́ mọ̀lú tó ń gbé. Àmọ́ ẹ jẹ́ ká máa keep comment. Tá a bá rí news tẹ́ ẹ̀ rí, a máa gbé wá cds náà, ẹ máa bú wa. Ṣé ká wá pa comment section pé kẹ́ má comment mọ́ ni? Kó ní kálukú sọ ìrònú ẹ̀. We all here to be corrected. Ẹ yé máa wùwà bí aró oko, ẹ yé máa wùwà bí ẹni tí ò jáde, ẹ yé máa wùwà bí ẹni pé ọ̀pọ̀lọpọ̀ yìí stark illiterate lẹ́lòmíì. Ó kàwé but illiterate gidi ni, tó yẹ pé àwọn tí wọn ò lè kọ orúkọ wọn gan, wọ́n gbọ́n ju ẹlòmíì tó lọ léèwé, tó ka yunifásitì, tó ní gbogbo nǹkan tó ní OND. Ọpọlọ ẹlòmíì, ìwé yẹn ni, àmọ́ kò lu ọpọlọ inú pé ṣé kí n gbé nǹkan yìí balẹ̀ báyìí, ṣòro ẹ kó rí bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ká máa wùwà wèrè. Ọ̀rọ̀ tẹ́mi máa sọ ojú yẹn lọ. Ẹ bá mi wo fídíò yìí, ẹ dẹ̀ bá mi share, ẹ bá mi tap subscribe, ẹ tap sórí ẹ, share, ẹ jù sórí WhatsApp group yín, ẹ fọn káàkiri yẹn máa wò. Ọlọ́run níjó bàjẹ́ wílé o.
Teslim, aka Okolomo. I'm using this opportunity to thank all my leaders.
You face the camera.
To thank all my leaders, Road Transport Employee Association of Nigeria, for accepting me as the chairman, Lagos branch.
And thank the government.
I This opportunity to thank Lagos State government, Deputy Governor, Governor, Chief of Staff, Speaker of the House of the Federation. I use this opportunity to thank Transport Commissioner of Transport. I use this opportunity to thank SA of Transport for their cooperation and their time given to us to make all these Resolution to be bygone, and God will be with us. The Lagos State itself, I promise to take them to the association to the next level. That the former state chairman, the legacy, the good legacy he keep down, I will continue to take it from there. And I will start with the government, inshallah.
You should thank the Asiwaju and
Thank the president of the nation,
National Security Advisor.
Tinubu, for their cooperation, give their time to listen to our pain, our solution, and to find solution to our solution. I really appreciate, and God will keep them for us. Chief of Staff of the Federation, God will keep them for us. Femi Gbajabiamila, God will keep them. If anybody is telling you that Abuja, one matter should not come from Abuja, is Lagos. Who is Abuja? Who is Lagos? Is Bola Ahmed Tinubu. Don't let anybody deceive you. We are all together. Bola Ahmed Tinubu is Abuja. Bola Ahmed Tinubu is Lagos.
It's Nigeria.
Femi Gbajabiamila is Abuja. Femi Gbajabiamila is Lagos. Sanwo-Olu, our governor, Selebu is Abuja, and Sanwo-Olu is Lagos also. We are all together. God will lead us through. I will never disappoint the
Chief Security.
Please. Employers Association of Nigeria. The reference to the resolution reached by the Federal Executive Council and Organized Labor in reconciling our matters with the Lagos State Government and the National Executive Council of our great association, RTEAN. We announce the dissolution of our former structure of Lagos State Executives Council members and adopt the appointment of Comrade Adesina Teslim Hussaini, aka Okolomo, as the chairman of Lagos State branch of RTEAN, and also the members who were suspended in the course of the matter are hereby recalled for the interest of peace and harmony in the state, and call on all members to be law-abiding and constitutionally guided. Thank and Allah bless all of you. Abroad.
Super.
In addition, our door is open to any member to come in in time of any reconciliation. And we thank the Lagos State government for giving us this opportunity to serve the nation. Thank you, and God bless all of you.
Yes, reason tàbí pé yìí kò pọ̀ jù. A lè ní 100 àbí 99% àbí? Ní àná làwọn rumors kan jáde. Àwọn rumors kan jáde pé wọ́n ṣe meeting, pé wọ́n sọ pé road ti padà sí Lagos State. Àwọn olè tí ṣe Lagos State làwọn bá ṣiṣẹ́. Lagos State tó lè gbéṣẹ́ fún wa kò tí ì pè wá sọ fún wa. Ẹ jọ, ìròyìn tí a bá lè gbọ́, ẹ jẹ́ ká fi mọ́ kẹ̀. Ìgbà tí mo gbọ́rọ̀ yẹn, Ṣínà, ọmọọṣẹ́ mi ní Ṣínà. Mo lè pé ó pè mí fún rẹ̀. Ó ní wọ́n pè òun náà pé wọ́n send ẹ̀ sóhun. Pé òun jẹ́ máa dìbọn kẹ̀ pé òun mọ̀ ọ́n pa ẹ̀ o. Mo dẹ̀ rí wípé ó lọ sórí ọ̀hún ẹ̀, ó lọ dìbọn kẹ̀, èmi náà rí láàárọ̀ yìí. Ẹgbẹ́ wọn dà ń gbọ́ rúmọ̀ ni o. Ààrẹ fẹ́ kẹ́ lọ bẹ́ẹ̀ kí wọ́n ìjà. Bẹ́ẹ̀ tí ìjà wà ọ̀dà òsì.
Your Excellency, sir, Governor Babajide Olushola Sanwo-Olu, Dr. Obafemi Kadri Hamzat, Chief Tayo Akinmade Ayinde, SARS, mo kí wa káàbọ̀ sí ọdún 2024 tí a wà yìí. Ẹ má bínú nǹkan tí mo fẹ́ fi ṣẹ̀yìn ní ọwọ́ ní January 2024. Wọ́n ní nǹkan tí ó bá pọ̀ ni ó ń dunni lọ́rọ̀ ẹni. Ṣe rí, number one and primary responsibility ìjọba òun ni security, welfare, well-being àti dignity àwọn aráàlú. The number one responsibility ìjọba: security, welfare, well-being àti dignity àwọn aráàlú. Ó dẹ̀ ń look like pé Lagos State ti ń lose ẹ̀, SARS. Ó ń look like pé Lagos State ti ń lose grip ní orí security, tìtorí pé àwọn èèyàn kan ti ń da ìlú rú. Àwọn èèyàn kan wà tí wọ́n ń da ìlú rú. Ojú yóò dẹ̀ kálù, sir. Mo understand, mo dẹ̀ mọ iye tí ẹ invest sí orí security. So á dáa kí ẹ pe commissioner of police, kí ẹ dẹ̀ rán àwọn officials yìí náà lọ síta, kí wọ́n lọ gba security report, kí wọ́n bá àwọn aráàlú sọ̀rọ̀, kí wọ́n understand pain wọn, kí wọ́n understand experience wọn, kí wọ́n gbà a security report, kí ẹ lè fi mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní inú ìlú. Ṣe rí, rate of unemployment ó ti rise, ìyẹn no doubt about that. Rate of unemployment ó rise ní inú Lagos State. Àwọn kan wà tó jẹ́ alápámáṣiṣẹ́, àwọn èèyàn kan dẹ̀ wà tí wọ́n ń le, tí wọ́n hustle, tí omi pọ̀ ju ọkà lọ. Ṣùgbọ́n ṣe rí àwọn ọmọ ọ̀ta, àwọn ọmọ ọ̀ta wọ́n ti pọ̀ jù, wọ́n ti pọ̀ jù ní gbogbo àdúgbò ni. Kò sí ibì kankan tí a máa yọ sílẹ̀. Tẹ́ bá wo everywhere, ọ̀kẹ́ pé gbogbo àwọn so-called alágbára àdúgbò pé kí wọ́n pe àwọn ọmọ àdúgbò wọn, kí wọ́n tọwọ́ ọmọ ọba ṣọ. Ọlọ́pàá náà ò ṣe dáadáa o, ọlọ́pàá náà ò ṣe dáadáa. Incident máa ṣẹlẹ̀ níwájú ọlọ́pàá, ọlọ́pàá dẹ̀ máa look away. Àwọn ọmọ ọ̀ta lóríṣiríṣi, wọ́n á dẹ̀ bọ́ta, wọ́n máa harass àwọn èèyàn ní inú ìlú. It's getting too much ní nǹkan tí a pè ní Lagos State, tí a pè ní mega city. Àwọn èèyàn kan dẹ̀ ń da ìlú rú, àwọn ọlọ́pàá dẹ̀ ń look away, àwọn ará àdúgbò ń look away because wọn ò ní ẹni tó máa help wọn. Ọlọ́pàá tó yẹ kó dáàbò bò wọn, ó tún make matter worse ni. Ọlọ́pàá máa extort, LASTMA máa extort, KAI máa extort, CBD máa extort, àwọn ọmọ ọ̀tá máa wèlé. It's getting too much. Àwọn aráàlú ń complain, àwọn aráàlú ní Lagos State wọ́n ń complain. Eléyìí ò dẹ̀ fún wa ní orúkọ dáadáa. Incident oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Tẹ́ bá béèrè lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n ti jẹ́ victim, kẹ́lẹ̀ béèrè lọ́wọ́ àwọn ọlọ́pàá iye cases tí wọ́n ń gbà ní ojúmọ́ tí wọ́n ò dẹ̀ ṣe kọ́kọ́ sí. Mọ́tò dákú, àwọn ọmọ ọ̀ta wọ́n dẹ̀ yọ from nowhere, gang oríṣiríṣi, eléyìí gbowó, tọ̀hún gbowó, eléyìí gbowó, tọ̀hún gbowó. Ará àdúgbò wọ́n dẹ̀ ń wò wọ́n, wọ́n ṣe kọ́kọ́ sí. Ọlọ́pàá wà ń bẹ̀, èyí tó yẹ kọ́ ọlọ́pàá fi assist, ọlọ́pàá náà tún béèrè owó. LASTMA náà tún dé, ó tún gbowó. Àwọn tọ́lọ́wọ́n nílé epo tí àwọn ẹni ẹlẹ́ni tiẹ̀ tún ní káwọn lọ gbé mọ́tò síbẹ̀ o, káwọn seek refuge ní ibẹ̀, àwọn yẹn náà tún gbowó. So wọ́n end up, ẹni tí ó need assistance ó end up láti ná 30,000. Ẹni tó need assistance o, ó end up láti ná ₦30,000 torí pé táyà jò. Àwọn ọmọ ọ̀ta lóríṣiríṣi. Another one ní orí Third Mainland Bridge, mọ́tò ní flat tire, mọ́tò yẹn dẹ̀ tàkìtì, ẹni yẹn need help. Ọlọ́pàá wà to the other side, wọn ò tiẹ̀ wo ojú ẹ̀ rárá. Àwọn ọmọ ọ̀tá dẹ̀ yọ from nowhere, wọ́n dẹ̀ wélé wọn, wọ́n tún threaten wọn pé àwọn á jù wọ́n sí inú omi ọtí bàtẹ́ni yẹn fún wọn lówó. LASTMA official náà tún dé, wọ́n tún gba owó. It's getting too much. Ẹ kọ́kọ́ béèrè ní ọwọ́ àwọn LASTMA or LASTMA tí wọ́n wà ní inú ìlú pé iṣẹ́ wo ni wọ́n ń ṣe tí wọ́n fi ń dá àjọ lójoojúmọ́, torí wọ́n ní ọmọ yóò gbàgbàfọ̀.
Ó ń kaṣọ wálé. LASTMA official, ó ń dá àjọ daily. Irú iṣẹ́ wo ló ń ṣe? CBD tẹ̀rọ, wọ́n ń kó ọjà àwọn èèyàn lọ sí ilé lóríṣiríṣi. Àwọn èèyàn ò lè sọ̀rọ̀. Ọlọ́pàá ń wé ilé, wọ́n extort àwọn èèyàn ní inú Lagos State and then look away. Ṣẹ́rí kínní, major problem ló máa jẹ́ fún wa lọ́la o, because bó ṣe ń bẹ̀rẹ̀ rí àdá tí ẹ bá need help, kẹ́ pé àwọn OPC bí wọ́n ṣe ṣe ní 1993, kí wọ́n padà wọ ìlú, kí wọ́n padà wọ ìlú, kí wọ́n bẹ̀rẹ̀ sí kó àwọn ọmọ ọ̀tá yìí lóríṣiríṣi. Ọ̀kẹ́ pé àwọn so-called alágbára àdúgbò, kí wọ́n bá àwọn ọmọ yẹn sọ̀rọ̀, kọ́ put wọn to order, torí nǹkan oríṣiríṣi là ń rí. Àwọn ọmọ kóòtù àṣẹ tiwọn, agbèrò àṣẹ tiwọn, onímọ́tò àṣẹ tiwọn, àwọn ọmọ ọ̀tá náà àṣẹ tiwọn, ọlọ́pàá náà àṣẹ tiẹ̀, LASTMA àṣẹ tiẹ̀, káyà àṣẹ tiẹ̀, LASTMA náà àṣẹ tiẹ̀. Àti ìdí ọ̀dọ̀ àwọn civil servant tí wọ́n frustrate àwọn èèyàn bọ́. Ẹ jẹ́ ká kọ́kọ́ take care security àti well-being àti welfare àti dignity àwọn èèyàn ní inú ìlú. It's getting too much. Àwọn èèyàn complain. Ẹ bọ́ta. Owó tẹ̀ ń ná fún àwọn ọlọ́pàá, tẹ̀ ń ná sí security, mi ò lérò pé work o, mi ò lérò pé work. Ẹ lọ wo cases of kidnapping, ẹ lọ wo cases àwọn tí wọ́n ń pè ní one chance, ẹ lọ wo cases àwọn ọmọ ọ̀tá tó pera wọn ní area boy. Tí anybody bá gbé ẹsẹ̀ wọn láwọn máa gbowó lọ́wọ́ ẹ̀. Àwọn kan á dé, wọn láwọn tibì kan, àwọn kan á dé, wọn láwọn tibì kan, street kan á gbowó, ìkejì náà padà wá. Wọ́n dẹ̀ ní àwọn èèyàn lára. Ẹ bá yẹ ká look away.